Ìyá gbọ́ bí màá ṣe lọ o lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà. Gbogbo yín olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé. Ń wo fọ́nrán tí ń wò ó, fọ́nrán màmá Tọ́pẹ́ Àlàbí náà ni. Yèyé Tọ́pẹ́ Àlàbí náà ti yá jáde bẹ́ẹ̀. Ó ti sọ̀rọ̀ nípa rògbòdìyàn máa lọ nílẹ̀ o. Ń wo tẹ́ bá gbàgbé, wọ́n yí ẹni tẹ́ bá mọ̀ wádìí ọ̀rọ̀ ló mọ̀mọ́ fẹ́ di rẹ̀ gbọ́ o. Ìyá gbọ́rọ̀ gangan lẹ́nu màmá Tọ́pẹ́ Àlàbí bí ọ̀rọ̀ ń ṣe lọ, torí yá agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà léèrè. Ṣùgbọ́n ìmọ̀jẹ̀mí gbà yín lákòókò, ìmọ̀ gbàgbé pórí ètò Kúnlé Ìjẹ̀ṣà ni wà. Fáǹfààní yìí tètè subscribe sórí ètò, ń subscribe kéyìn náà jàǹfààní bàbá tó ṣe é mú fọ́nrán wá sórí ètò iṣẹ́ fọ́nrán káàkiri gbogbo àgbáyé. Ohun ìyìn náà bá fẹ́ sọ, tí ẹ bá ti gbọ́ fọ́nrán tán, kí n sọ sí àpò comment tó wà ní abẹ́ fọ́nrán, kí n bá wa like ẹ̀, kí n bá wa share rẹ̀. Ìmọ̀ gbé kúrò orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà ni wà. Ìwọ níbi wàhálà náà láti á mú oríṣiríṣi fọ́nrán wá sétí gbọ̀yìn. Ibi ọ̀rọ̀ orílẹ̀-èdè èdè dúró bẹ́ẹ̀, ó ti kọjá ká a sọ fún ènìyàn. Ń ó yẹ kíyìn náà kí a fojú ara yín rí ni kí a mọ bó ṣe ń lọ. Ìwà tún yà gbọ́rọ̀ ọ̀hún lẹ́nu mọ̀mọ́ Tọ́pẹ́ Àlàbí.
Mo fẹ́ràn oge, ṣùgbọ́n mi ò lówó ẹ̀. Ọlọ́run ò tí ìfijọ́ kan dá mi jókòó rí ó ní, "Tọ́pẹ́, má lo yẹtí, má lo ṣéènì, má lo wíìgì." Ọlọ́run ò bá mi sọ́rí. Orí mi tí mo máa ń bò wọnú church, Ọlọ́run kọ́ ló sọ fún mi pé kí n máa borí wọnú church. Èmi ni mo mọ̀ ọ́ mọ̀ sọ pé níbikíbi tí màá ti minister láyé, àfi táwọn bá sọ fún mi pé kí n dé wíìgì mi lọ́bẹ̀, tọkàn dédé wá gbọ́ mi pé kí n wá kọrin nìkan ní mi ní borí. Ṣùgbọ́n tí n bá ti mo jẹ́ ẹnìkan tó yẹ pé mo wà dramatic gan. Tí n bá ń kọ orin kan, tí n bá rí pé orin yẹn ò nílò earring, mi ò nílò earring nínú fídíò yẹn. So tẹ́ bá wò mí nínú fídíò ń bẹ̀, ẹ ní rí earring létí mi. Mo rí pé orin yẹn ò jẹ mọ́ ni. I'm a theatre practitioner to the core, so I know what fits each song that I sang. So when I want to shoot my video, I know how to dress for each videos. Nígbà yẹn lọ́hùn-ún, àwọn èèyàn kì í rí earring tó tóbi létí mi. Wọn kì í rí, wọn mọ̀ pé mi ò lówó fi rà á ni. Wọn mọ̀ pé nǹkan tí mo rí lò ni mò ń lò. Wọn tún wá mọ̀ wípé nínú fídíò tí mo fẹ́ yà ń gbà yẹn, ibi tó wọ́ sí nìyẹn wípé mi ò gbọ́dọ̀ lo earring. Báwo ni mo máa kọrin kí lè má da oró tí mo dẹ̀ fẹ́ sunkún, mo dẹ̀ fẹ́ wà lábẹ́ igi, mo fẹ́ wà nínú ìyà, kí kinní yẹn ba lè jọ nǹkan tí mò ń sọ, kí n dẹ̀ tún lo earring? Ṣé ẹni tó bá ń jìyà máa lo earring ni? Ṣó ń rówó rà ni? Àti pé nígbà yẹn gan, èmi gan tiẹ̀ ní. Nígbà tó wá dé stage kan nínú ayé mi, Ọlọ́run wá ti ń dá mi lóhùn, torí gbogbo ìrìn àjò ayé mi, èmi àtọkọ mi, gradual process ni. Àti ìsáré lé nǹkan kan rí láyé yìí. Èmi àtọkọ mi, Sọjá Àlàbí, àti ìsáré lé nǹkan rí jọta tí rìnrìn àjò ayé wa. Ní pé ká wá lé kinní yẹn, ká sọ pé tá a bá ti rí kinní yẹn o, n tó máa gbà lá máa fún o. Àṣírí tẹ́ ẹ bá ti rí wa, tá a bá ti ṣe anything ìtọ́lọ́run fún wa láàyè àti lóore ọ̀fẹ́ láti ṣe láṣẹ. Ọlọ́run ọkọ mi á ní tọ́lọ́run ò bá ti ṣe ẹja filẹ̀. Ṣàṣà la fi rí ẹni tó ràn wá lọ́wọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wa títí wá o, ní títí wá o, a lè ka ju èèyàn méjì mẹ́ta lọ títí wá o. Ó ní mo ṣe 50th, mo sọ pé ẹ máa dáwó, ẹni tó 5,000 lẹ̀, tó fi 3,000 lẹ̀. Nǹkan tó wù mí lélẹ́yìí mo ṣe sọ, mo ní mo ṣe 50, mo ní mo pé 50 báyìí, ó yá, ẹ máa fún mi ní nǹkan. Mo mọ̀ ọ́n mọ̀ sọ ni, torí pé kì í ṣe bẹ́ẹ̀ la ṣe ń ráwọn èèyàn. À ń ṣe, a ní ọfà, a ní foundation tá a ti ń tọ́jú àwọn less privilege. A ní foundation tá a ti ń tọ́jú àwọn opó. Ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún là ń dá nìkan ná owó, àtèmi àtọkọ mi. Gbogbo tọ́lọ́run fi fún wa nínú iṣẹ́ ìránṣẹ́ wa, a máa ń give it back to God three times in a year: February, third Sunday, praise the Almighty. Èèyàn méjì mẹ́ta la máa rí. Ẹlòmíà promise wa 3 million, àfún wa 1 million. Ẹlòmíà promise wa 2 million, àfún wa ní 500. Oríṣiríṣi bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, tó bá di April, a lọ sílé àwọn aláìníyà, a tọ́jú wọn, a fún wọn ní nǹkan, a kọrin fún wọn, a dẹ̀ ra nǹkan tó tágbára bá ká, a kó lọ bẹ̀. Tó bá di December, a tọ́jú àwọn opó. Opó tá tọ́jú last time, 250 ni wọ́n. Bá a ṣe ń ṣe lọ́dọọdún nìyẹn, ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún. A tún ti mú ta Amẹ́ríkà mọ́ báyìí nísìn, a tún ti ṣe Praise the Almighty lamẹ́ríkà nísìn. Nígbà tí mò ń kọ orin yẹn, mi ò lówó earring ní. Nígbà tó wá dáàrin kan tí Ọlọ́run wá gbéṣẹ́ ẹ̀ dé, tèmi náà ń rí jájẹ díẹ̀díẹ̀, tí mo lè lọ sọ́jà lọ ra earring tó ń wọ̀n èmi láti wọ̀, àwọn èèyàn kan dẹ̀ wá dìde, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ wípé Tọ́pẹ́ Àlàbí ti wọnú ayé o, kò lo earring tẹ́tẹ́lẹ̀, ó ti ń lò nísìnyí o, kò pupa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti kò pupa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dúdú ni o. Ṣé ìwọ ló bí ni? Ṣé o mọ̀ pé a máa ń jẹ́ kéèyàn ṣì gbà mí? Kò dẹ̀ ní ṣì débi wípé ẹ̀ ní mẹ́ni tó pupa. Ṣé ẹ̀ tí ì rí sàlẹ̀ orí mi rí ni? Mo ti dirun lórí Instagram rí, ẹ̀ ti rí sàlẹ̀ orí mi rí. Ṣé ẹni tó dúdú máa ń pupa lórí ni? Ìkórira kò sí nǹkan tí ò lè ṣe fún yàn láyé. Tó o bá ti kórìíra èèyàn kan, tó o bá ti fẹ́ràn ẹ̀, tàbí tó o ti gbọ́ nǹkan kan tí ò dá nípa èèyàn, wọ́n lè fún ẹ, wọ́n lè mú ẹ ṣìnà, torí pé ẹni tán sọ̀rọ̀ nípa ìfún ẹ gan, ó lè jó lóore títí ẹ gangan. Wọ́n wá ní Tọ́pẹ́ Àlàbí ó ti ń ṣe kinní kan nísìnyí gan, ẹ ti ń wọnú ayé o, ẹ ti ń báyé rẹ o, ẹ ti ń ṣe kinní kan kinní kan. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi nǹkan gbà ẹ̀. Ṣùgbọ́n ibo là ń lọ?
Ẹ má mà bínú o, gbogbo yín olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, bí mo ṣe wọlé ló yẹ kí mi kí yín. Mo kí gbogbo yín olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé, níbikíbi tí ẹ̀ ń ti gbọ́ mi, tí ẹ̀ ń ti wò mí. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí ẹ̀ ń fi wò mí, ojú náà mi á fọ́, etí tí ẹ̀ ń fi gbọ́ mi, etí náà mi á di. Rere bí iye létí yín mi á gbọ́ o. Ìwọ bí ọ̀rọ̀ mọ̀mọ́ Tọ́pẹ́ Àlàbí náà mọ̀ ṣe rí mọ̀nàmọ́ tí ni mọ̀ ti gbọ́ ni o. Ṣùgbọ́n fọ́nrán mọ̀mọ́ tó kù síwájú o, èsì bí ènìyàn mọ̀ ti yè kọ́gbọ́n. Ìwọ ìjà kọ́gbọ́n lára tá a tán mọ́ wá fún yín olólùfẹ́ rẹ̀ á. Ṣùgbọ́n ìmọ̀ gbàgbé, ìmọ̀ mọ̀ gbàgbé o, kí n subscribe sórí ètò, kí n lè àjàǹfààní bàbá tó ṣe é mú fọ́nrán wá. Ìwọ ibi a ti dánu dúró, ibi àámọ̀ ti dánu dúró lórí ètò òní yìí o. Lórí ọ̀rọ̀ màmá Tọ́pẹ́ Àlàbí, bí bá tó ṣe lọ àtọ́jẹ́ kí a gbọ́. Ìmọ̀ gbàgbé kí n share fọ́nrán, kí n like rẹ̀, kí n comment sábẹ́rẹ́. Ohun yìí náà bá dáwọ́ yín lé, ohun rere bí yéé la já sí.
Kí la pè ọ́ fún? Tó o bá tá a bá pè ọ́ síṣẹ́ orin kíkọ, dandan ni kó ìdí tí mo fi sọ sórí ara mi.
Ń gbọ́ ìyá ara mi, ibi tá a fi àdàgbẹ́ tó o sí ni yéé lénìí. Bí bá tó ṣe lọ lórí ọ̀rọ̀ màmá Tọ́pẹ́ Àlàbí àtàyàn fámìlì rẹ̀, gbogbo rẹ̀ náà ni àmọ́mọ́ jẹ́ kí a gbọ́ o. Ìwọ ìmọ̀ gbàgbé kí a bá wa subscribe, kí a bá wa like rẹ̀. Ó dìgbà, ire o.